On my wedding day. On my wedding day. My wedding day. My wedding day. My wedding day. She can't stop calling her phone ringtone. It's in my memory. Since the first time we met, she has been like this. That's why I treat her like a queen. She call me a king, like I do realize we can raise a family. I can't deny, yeah, that I love her.
A ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Mo fẹ́ kí gbogbo ẹbí ìyàwó wá sí iwájú.
Give you all the adoration. Father, Lord, my God and my Savior, come and be in our midst today. In the mighty name of Jesus.
Ẹ jẹ́ ká máa jókòó, ká máa ní ọ̀kan mi yọ nínú Olúwa. Torí ó jẹ́ ìyè fún mi. Torí rẹ̀ ju kúrò láti mọ́. Ayọ̀ mi láti ojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Ọpẹ́ mi ò ẹgbẹ́ nínú rẹ̀. Gbogbo
Ẹbí Málùmí pátápátá, ẹ jẹ́ ká máa nawọ́ wa sókè. Daddy àti mummy, ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Gbogbo Ìlàjẹ pátápátá, ayé máa fúnge Ìlàjẹ. Ó yẹ, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká máa bọ̀ nípa ẹ̀. Pọ́ǹtì ìbàdàn tí wọ́n jíjọ owó wọlé. Báyìí.
Praise the Lord. Praise the living Jesus. Ẹ káàbọ̀. Ẹni tó bá rí yín tó bá lóun ò rí èèyàn kò lè rí èèyàn kan tó máa fi kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀. Everybody looks beautiful. Àwọn ọmọ mi nìkẹ́kẹ́ wọ́n dúró déédéé. Fìlàdàkì náà ló stand well well yìí. You are welcome in the name of the Lord. Ẹ bọ̀, kí lẹ wá ṣe o? Kí lẹ bá wá gangan gangan? Nítorí ilé wa lónìí, à ń ṣe ìkómọ. Daddy, à ń ṣe ìṣílé. Èèyàn kan lè tún ṣe freedom. So why exactly are you here?
Àwa lẹbí ẹbí Màlúmi láti ìlú Ìlàjẹ. Àwa láti fẹ́ ọmọ yìí. Ọmọ kẹ́kọ̀ọ́ tó sì bẹ̀rù torí ọmọ làṣẹ wá. Gbogbo ẹbí mi, torí ọmọ làṣẹ wá o. Ọmọ dára,
Ọmọ dára lẹ́yìn obìnrin, torí ọmọ lẹ ṣe wá. Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ ṣe tó gèsè tó wọlé bàbá mi lélẹ̀. Ó pé bí mẹ́ta o, pọ̀ mọ́ ní pé ah ìgbọ́dọ̀ stress àwọn èèyàn pàtàkì báyìí. Tó gèsè ẹyọ kan yìí. Ọwọ́ lẹ ò fi wọlé. Owó lẹ ò fi wọlé. Ilé ológo, ilé aláyọ̀, owó lẹ ò fi wọlé.
Owó lẹ ò fi wọlé. Owó lẹ ò fi wọlé. Ilé aláyọ̀. Owó lẹ ò fi wọlé.
Àwa ta lè kúnlẹ̀. Kẹ máa wí tẹ̀lé mi, kẹ máa sọ wípé ẹ káàsán sà.
Ẹ káàsán sà.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ẹbí.
Ẹ káàsán gbogbo ẹbí.
Ẹ káàsán gbogbo Afẹ́nifẹ́re.
Ẹ káàsán gbogbo Afẹ́nifẹ́re.
Now, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká wá lọ́wọ́ wa báyìí ká ṣe báyìí. Ẹ má jẹ́ kó fà ìwà o. Tí ọwọ́ wa bá pọ̀ lọ́ máa fà ìwà. So bábà lè wẹ́pà àwọn ògbọ́n àkẹrẹ a lọ sí school like Cambridge. Ẹ̀hẹ́n. Èèyàn tó kéré nínú wa, òun ló ní masters. So ẹ máa wí tẹ̀lé mi kẹ́ máa sọ wípé, "Good afternoon, sir."
Good afternoon, sirs.
Good afternoon, maas.
Good afternoon, ma'am.
Good afternoon, well wishers.
Good afternoon, well wishers.
Good afternoon, neighbors.
Good afternoon, neighbors.
Good afternoon, our chief moderator.
Good afternoon. Ẹ káàbọ̀. Ayé máa fúgà ẹ̀.
Àwáyé.
Ayé máa fúgè.
Àwáyé.
Ayé máa fúgè.
Àwáyé.
Wọ́n mi ti kọ́ mi ní nǹkan bẹ́ẹ̀ yẹn. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Ẹbí aláyọ̀, ẹbí olóríire, káàbọ̀. You're welcome. Àǹtí yìí mi ò bóyá ìlera wọn lóòótọ́ lóòótọ́ àbákan bẹ́ẹ̀ ni. Àǹtí yìí sọ pé ẹni ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ṣé lóòótọ́ ni, mummy? Ṣé lóòótọ́ ni? You're welcome. Mummy, ẹ jọ̀ọ́ máa bá mi dìde. Daddy, ẹ̀yin náà ẹ jọ̀ọ́ bá mi dìde. Mummy, ẹ̀yin dúró síwájú mummy. Daddy, ẹ̀yin dúró síwájú daddy. Okay. Okay, ẹ bá mi sún, ẹ bá mi adjust it. Mommy, today you have gained a sister.
Oh, yes.
Torí tí ilé Erin àti Peter kò bá jẹ́ 10 bedroom, ẹ̀yin méjèèjì lè máa jọ wà ní yàrá kan tó máa jọ máa ṣọ púpọ̀. Am I lying?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So mommy, you can give mommy a hug. Daddy, you can chop knuckle, you can greet yourself anyhow you want. Kẹ́ ẹ sọ pé bá ṣe ń bára wa dòwò pọ̀.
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 Kò ní kábàámọ̀.
Bá ṣe ń bára wa dòwò pọ̀.
A ò ní kábàámọ̀.
Bá ṣe ń bára wa dòwò pọ̀.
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 A ò ní kábàámọ̀. Bá ṣe ń bára wa dòwò pọ̀. Amen. Amen. Mummy, ẹ jókòó. Ẹ sáré ní bestie náà nìyẹn. Ẹ tiẹ̀ ní sùúrù o. Amen. Ẹ dá mi àmọ̀ pé gbogbo nǹkan fẹ́ ṣe ní Nàìjíríà, owó la máa fi ń ṣe. Tí o bá fẹ́ register ní school, owó la máa lò. Tí obìnrin bá fẹ́ register ní antenatal, kí ló máa lò?
Owó.
Bẹ́ẹ̀ ṣe wá fẹ́ register tó fẹ́ darapọ̀ mọ́ family wa, mummy, kí ló máa lò?
Owó.
Mo ní owó lè lẹ̀ ń lò. Ẹ ò máa yáwó fi ṣe o.
Láwù ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ lá. Láwù ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ lá. Láwù ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ lá.
Owó lè lẹ̀ ń lò. Ẹ ò máa yáwó fi ṣe o.
Láwù ẹrẹ̀bẹ̀ o, ẹrẹ̀bẹ̀ lá o.
Praise the Lord.
Hallelujah.
You may sit down in the name of the Lord. You may sit down in the name of the Lord. Ṣé ọ̀rọ̀ wọn tọ́pẹ́ àbí kò tọ́pẹ́?
Ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́ àbí kò tọ́pẹ́?
Ó tọ́pẹ́.
Ẹbí olóríire, ẹbí bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kò dáni mi ò tó pè ní lórúkọ o. Ìgbọ́n ayọ̀ tá à ń ṣe lónìí ni. Daddy is Mr. Komi Williams. Àwọn ni bàbá ìyàwó ọjọ́ òní. Daddy wá láti ìlú Ìbẹ̀ṣẹ̀. Ìbẹ̀ṣẹ̀ Beach, to be precise. Daddy is from Lagos State. Ọmọ Ewè. Ọmọ Òdùà.
Oh, yes.
Tí ń wẹ̀ lókun, tí ń wẹ̀ lọ́sà, tí ń mẹ́ja bọ̀ wálé.
Oh, yes.
Daddy, ṣé mo gbà á? Daddy ò wá wá lásán o, daddy ò dá wá, daddy wá pẹ̀lú olórí wọn.
Oh, yes.
It's beautiful. Mo mọ̀ pé tí wọ́n ti ń wẹ̀ pẹ̀lú ẹ̀rọ tí wọ́n àbíyàwó rèé, àbíyàwó ni, àbíyàwó kọ́. She's beautiful, she's elegant, she's gorgeous, she's sweet 16. Daddy ò mọ mummy rọ, daddy ò mọ mummy neat.
Oh, yes.
Mommy is a beautiful Florence Abibat Williams. Mommy is from Osolu Kingdom here in Lagos. Ṣé daddy ò rìn jìnnà rárá rárá? Daddy ò tiẹ̀ lọ fà. Wọ́n kọ̀ wọ́n ní Èkó ni wọ́n wọ pé, ah! Mo ti rọ́lọ́dọ́ kan tí mo fẹ́ fẹ́ wọ́n lọ jìnnà rárá rárá. And torí mummy àti daddy ni mo ṣe wá ń sọ pé ìsàlẹ̀ Èkó, Ìbẹ̀ṣà lórísun.
Pátápátá, àwa ní ẹbí bàbá mi. Àwa ní ẹbí bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, ẹbí bàbá ìyàwó ọjọ́ òní. Daddy mi ò tó pè yín lórúkọ, òun ayọ̀ òní ló jẹ́ kí n pè yín lórúkọ. Àwa ní ẹbí bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, late Mr. Abraham Malumi. Sorry, sir. Mr. Richard Malumi. Àmọ́ àwọn Yorùbá máa ń sọ wípé bàbá kú, bàbá kú lónìí. Èèyàn tó wà lórí ìjókòó lónìí, àwọn ni Mr. Godwin Malumi pẹ̀lú daddy wá láti ìlú Ìlàjẹ. Tẹ bá wo mummy tí ń ṣe ìyá ọkọ ọjọ́ òní náà, mo ẹ pé mummy fine. Mummy mi ò tó pé lórúkọ. Mrs. Ìbíyẹmí Malumi. Mummy náà wá láti ìlú Ìlàjẹ. Àwa sì ìdílé aláyọ̀, ìdílé alálùbáríkà, ìdílé tó wuni láti darapọ̀ mọ́. Ìdílé bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Mr. Komi Williams. Daddy wá láti ìlú Èkó gẹ́gẹ́ bó ṣe sọ pẹ̀lú olórí wọn. Tẹ́ bá wo mummy, mummy fine gan. Ìgbà tí mo ti kọ́kọ́ dé ìgbà, mo rí pé mummy ní bride mi, Mrs. Florence Abibat Williams. Mummy náà wá láti ìlú Èkó. Kí ni nǹkan kan tó wá gbé wa wá gẹ́gẹ́gẹ́gẹ́? Ọmọ tiwa, ọmọ tá a kọ́ re, ọmọ tó jẹ́ pé ó wò ó pé à kí n ṣe ẹ̀tọ́ lórí aya òun gangan ló tọ́. Ọmọ tiwa tí ń ṣe Tọ́lá Peter Malumi, òní òun ló sọ wípé òun rí òdòdó abẹ̀mí kan. Kò ń ṣe Bọ́sẹ̀ o, kò ń ṣe Bísọ́lá o, kò ń ṣe Bímbọ́ o, kò ń ṣe Sùnbọ̀ o, kò ń ṣe Bídèmí o, kò ń ṣe Ọdún o. Tá lọ́mọ tá bá sọ̀rọ̀ nípa èyí? Ó fi wo qualifications pátápátá, ó fi qualify. Ó ní she's amiable, ó ní she's bold, ó ní she's good, calm and collected, ó ní she's diligent, ó ní she's gallant. Ó gbé mi, ó gbé mi ó gbé mi lórí sí, ó ní she's serious. Tá la wá sọ̀rọ̀ yìí? Ọmọ yín, ẹ̀lí Ọmọwùnmí ọmọ Williams, òun là ń sọ nípa ẹ̀. Gbogbo ẹbí pátápátá, ṣé mo rí rẹ̀ àbí mi ò rí rẹ̀? Thank you. Mummy, ẹ máa dìde lórí ẹsẹ̀ yín. Mummy, ẹ̀yin náà ẹ máa dìde lórí ẹsẹ̀ yín. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń dìde yẹn, àkọsọ ẹ̀gbẹ́ fẹ́ fi dé wájú. Ṣẹ́ gbọ́, mummy? Ẹ jẹ́ kí purse kó wà lọ́wọ́ yín. Ẹ máa sọ wípé, "Go mommies, go mommies, go! Go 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 mommies, go mommies, go! Ṣé ọmọ ìfọ̀ ìgò? Ṣé fọ́ ìgò? Ṣé tẹ̀lé? Ṣé tẹ́tẹ́tẹ́? Ṣé tẹ́tẹ́tẹ́? Oya, ìjó ọmọ lẹ̀ ìjó kíkẹ́. Ìjó ọmọ lẹ̀ ìjó. Kò sí jó ẹ̀, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjó ọmọ. Oya, ìjó ọmọ lẹ̀ ìjó. Ẹ̀rọ wà ní ọmọ. Ìjó ọmọ lẹ̀ ìjó. Kò sí jó ẹ̀, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjó ọmọ lẹ̀ ìjó ọmọ lẹ̀ ìjó. Ẹgbẹ́ ẹ wá bá mi ṣàwọ̀ lẹ̀ ìjó. Kò sí jó ẹ̀, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ ìjó ọmọ. Oya, ìjó ọmọ mo jí fòwúrọ̀ mi jó. Ìjó ọmọ mo jí fòwúrọ̀ mi jó. Abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ fẹ̀yìn sọ. Oya, kúlù sọ o, abiyamọ fẹ̀yìn sọ. Kúlù sọ, abiyamọ fẹ̀yìn sọ. Oya, kúlù sọ o, abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ. Àwọn ọmọ mi kọrin kọ, èmi dẹ̀ kọ́, wọ́n sọ wípé, oyin bíbí bíbí kan mi o. Oyin bíbí bíbí kan mi o. Oyin bíbí bíbí kan mi o. Ìgbéyàwó ọmọ kan mi o. Orí tí kan mi. Oyin bíbí bíbí kan mi o. Ó ti yí kọ́. Oyin bíbí bíbí kan mi o. Oyin bíbí bíbí kan mi o. Àánú Olúwa yí kan mi o. Ìjọ ọmọ mo ní òwúrọ̀ mi ló. Abiyamọ fẹ̀yìn sọ. Abiyamọ fẹ̀yìn sọ. Oya, kúlù sọ, abiyamọ fẹ̀yìn sọ. Kúlù sọ, abiyamọ fẹ̀yìn sọ.
Ẹ ṣé mà.
Mummy, ẹ ṣé. Ní báyìí, mummy, ẹ má tí lọ jókòó. Ẹ bá mi gbé chair àkọ́kọ́ síwájú mummy. Ẹ bá mi gbé chair àkọ́kọ́ síwájú àwọn méjèèjì.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o bàbá, Elédùmarè aṣọ́re kárí ayé.
Ṣe tó dòde lọ́tọ̀, kò má gbàgbé rí ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọpẹ́ yẹ ọ́ o ọmọ. Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé wá ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó yẹ wá bá mọ́mí ṣọpẹ́. Èèyàn, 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 o. Èèyàn, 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 o. Èèyàn, kò fàmúre láwọn. Èèyàn, kò fàmúre láwọn. Èèyàn, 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 o. Èèyàn. Èèyàn, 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 kò pamọ́ ẹ̀ máa wà, èèyàn, kò pamọ́ ẹ̀ máa wà, èèyàn. Má fi jóyin bàbá, má fi jóyin ọba ògo. Àwọn ọmọ mi lọ ṣọpẹ́ lọ́wọ́. Má fi jóyin bàbá, má fi jóyin ọba ògo. Bóyá bàbá tẹ́wọ́ Elédùmarè ọba mímọ́. Bóyá ẹ bá wa dáhùn sọ fún bàbá o. Ọba tẹ́rẹ̀rẹ̀, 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 kárí ayé. Ẹ bá wa dáhùn sọ fún bàbá o. Ìyókò fún sáàtì ọba. Ẹ bá wa dáhùn sọ fún bàbá o. Ìyókò fún sáàtì ọba. Bóyá ọpẹ́ wa kò ì tó. Ojoojúmọ́ la ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo. Ojoojúmọ́ la ó máa ọpẹ́, ọpẹ́, ọpẹ́ o. Ọpẹ́ wa kò ì tó. Èyí tó rárá. Ojoojúmọ́ la ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo.
Ojoojúmọ́ la ó máa yọ̀.
Thank you.
Ẹ ṣé.
Ẹ gbàdúrà fún mi. Lágbára Ọlọ́run, ìgbéyàwó yóò máa láyọ̀, ó máa ládùn, ó máa lóyin, wọ́n máa bí ọkùnrin àbíró, wọ́n máa bí obìnrin àbíyè. Lágbára Ọlọ́run, ogun divorce kò ní jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ ni wọ́n á bí akọ, wọ́n á bí abo. Jésù ló wà. Gbogbo ẹbí pátápátá, kí ẹ bẹ́ẹ̀ ṣe wọ́n pé ìlú Èkó ó jí sí Ìlàjẹ o. Ìlú Èkó ni mo lọ láti odidi Ìlàjẹ. Ẹ fún mi lówó jet pápápá nítorí pé owó tí wọ́n kí sáré lọ. Ẹ máa wí tẹ̀lé mi. Gbogbo ẹbí, ẹ máa gbáradì nítorí pé a máa lọ ṣe fẹ̀fẹ̀ fẹ́. Our in-law, we dey beg you. If you give us any baby, we go happy o.
Oh yeah, our in-law.
We dey beg you. If you give us any baby, Ẹ ṣé, daddy àti mummy, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, torí ọmọ yín tó gbẹ̀kọ́, torí ẹ̀ la ṣe wá.
we go happy o.
A kí yín sir, a kí yín ma.
You're welcome, sir.
A dẹ̀ kí gbogbo ẹbí o. Our reason for coming here is because we want to marry your daughter. That is why we wrote that letter. Thank you very much.
Àwa ẹbí Málùmí a ṣèlérí wípé a máa fowó kẹ́, a máa fọlá kẹ́, Kọ́tà ní kẹ́, Ẹ̀lìn kò ní pọnmi o.
Àwa ẹbí Málùmí A ṣèlérí A máa A máa fọlá kẹ́. A máa fọlá ní kẹ́. Ẹ̀lìn Kò ní forí pọ́n mi.
A ní pumping machine.
Ẹni pumping machine.
Kò ní fọwọ́ fọṣọ daddy.
Kò ní fọwọ́ fọṣọ.
A ní washing machine.
Ẹni washing machine.
Kò ní fọwọ́ lọ́ta.
Kò ní fọwọ́ lọ́ta.
A ní blender.
Ẹni blender.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Olúwa ràn yín lọ́wọ́. Àmín. Okay. Daddy, ẹ ti gbọ́ ẹbí ọkọ, ṣe wá yọ̀ǹda láti fi Helen Ọmọ́wùnmí ṣe aya fún wọn tọkàntọkàn? Ṣe yọ̀ǹda, mummy, ṣe yọ̀ǹda, daddy?
Ah, yes, àfẹ́ yes àbí yes. Òun náà láti máa sọ yes àbí yes.
Yes or yes? Daddy láwọn yọ̀ǹda. Báwọn ti fún yín lọ́mọ. Ire wa dé, ire ayọ̀, ire wa káàbọ̀, ire wa wọlé dé, ire wa dé, Ṣe significance ìpìlẹ̀ ìrìn àjò ìfẹ́ àwọn ọmọdé.
Oh yes.
A dẹ̀ gbàdúrà pé àwa tí a rí ìbẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ wọn, a ní rí ìparí ẹ̀ lórúkọ Jésù.
Amen.
Ohun tó máa fi láwọn ò ṣe mọ́ kò ní jáde lẹ́nu wọn lórúkọ Jésù.
Amen.
Àwa ẹbí náà kó tó máa fi ní pé àti ẹ̀ ṣe mọ́, àfẹ́ mọ́, kò ní jáde lẹ́nu wọn lórúkọ Jésù. Àsìkò yìí a máa mọ̀ sí rere, a máa mọ̀ sí dáadáa ní orúkọ Jésù ní a gbà ní àdúrà.
Amen.
Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Èyí ló mú wa dúpẹ́ o. Èyí ló mú wa dúpẹ́ o. Èyí ló mú wa dúpẹ́ o.
Good day, mommies and daddies. My name is Adeniyi Beauty. I want to read the marriage happiness to the entire family of Malumi from the entire family of William with great joy and pleasure. We inform you all to this great occasion of our blessed daughter and your son. We acknowledge with pleasure your formal proposal of our daughter Helen Williams, Omowumi Helen, and your son Malumi Peter. We pray that God will bless the proposal union with love, peace, happiness, and good Offspring and through their relationship.
Offsprings.
Sweet Fanta Diallo, I no fit forget you. Ebezina, Ebezina, Uzo, Uzo. If I speak English, you cha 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 no. I no wan punish you. I want to punish you. If you see my baby, you go shut up. Oh, that's too fine. Baby, like that. Finish work,
Me sef go best for sure. I be the new taker. What is
Just feel lonely. Lonely. Yeah. Right there.
See you, see you, see you, see you.
See you, see you, see you, see you.
I present you the latest today.
Ọkọ ìyàwó yẹn welcome. A little introduction. Ọkọ ìyàwó is like a big brother to me. I'm a friend to Susan. And when she told me about this big day, I was super excited. So I say congratulations again. God bless you. Your home be forever in Jesus' name. Àníkọ́ ni wọ́n sì pàdé lórúkọ Jésù. Ilé yín á ládùn, á lóyin. You enjoy your marriage. You will not endure it in Jesus' name. To be ọkọ ìyàwó for the rest of your life, God will provide in Jesus' name. Amen. Ọkọ ìyàwó. They told me that when I see ọkọ ìyàwó, I will know him. Wọ́n ló fine gan. Wọ́n ló sweet gan. Wọ́n lọ́mọ tó lọ́mọ pa. Wọ́n lọ́mọ dọ́gùn. Wọ́n lọ́mọ ìjọ gangan. Ìjọ gangan. Ọmọ tó hot gan. Ọmọ tó fine gan. Ẹ sọ pé fine, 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 fine bàbá. Ẹ bàbá, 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 bàbá. Ìwọ ló dára tó yìí. Ẹyin, ẹyin. Ọkọ ìyàwó, can we meet you? I think we would like to know him again, officially, right? So let the family meet you. Tell us what you do. Then tell us why you are here.
Ẹ káàsán mà o, ẹ káàsán sà o. Orúkọ tèmi ni Peter Ọmọ́tọ́lá Málùmí. Mo wá síbí torí Ọmọ́wùnmí Helen Williams.
Báwo ló ṣe jẹ́ sí ẹ? Who is she to you?
She's everything to me.
A round of applause, abeg.
Single, say God when. Tiwa náà gbé o. All right, so what are the beautiful names that you call her? Don't be shy, don't be shy. Just tell us.
Love, everything.
Ìfẹ́ mi.
My sunshine.
My sunshine. Okay, Daddy, Mommy, Shefri boy, he's not a criminal, but he has committed a crime. And if a crime will not commit, ó commit crime tí a ń pè ní yúkú. Ó wu ọmọ lọ́mọ tí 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 ó lè tẹ̀lé wálé. And that crime is punishable by 1,094 ìdọ̀bálẹ̀. Mummy, má bẹ̀ mí. 1,000 and what? 94 ìdọ̀bálẹ̀. But torí mummy ti bẹ̀ mí, mummy ní ọdún black, má ṣe bó ṣe tó. I'm going to reduce it to just three ìdọ̀bálẹ̀, okay? One ìdọ̀bálẹ̀ goes to Daddy and everybody in Ibeshe Beach. The second ìdọ̀bálẹ̀, the second ìdọ̀bálẹ̀ goes to Mommy and everybody from Osolu Kingdom. The third ìdọ̀bálẹ̀ goes back to your own parents. Are we together? Are we ready? Are we ready? But inú ẹgbẹ́ ìṣe dáadáa. So bá ṣe wá kò fẹ́ ká máa kò máa lọ bẹ́ẹ̀ yẹn tẹ̀lé tẹ̀lé water ground ọ̀gá tẹ̀. Hands up. Name of the Son, this way. In the name of the Holy Spirit, all the way down. Oh yeah, let's go. In the name of the Father. And of the Son. And of the Father.
Father.
And of the Father. And of the Father. And of the Son. Of the Father. And of the Son. Mommy, ṣé ẹ like àtẹ̀kùn yẹn? Ṣé wọ́n okay? Àbí kì í increase temperature yẹn? Father, Son, Father, Son, okay. And of the Holy Spirit. Ẹ̀hẹ́n, ẹ rọra, ẹ rọra, ẹ rọra. God bless everybody. Lórúkọ Jésù. Daddy, this is about goes to everybody from Ibeshe Kingdom. Ibeshe Beach. Ẹ bá mi náwó àdúrà sí wọn. Pé nígbà àsìkò tó ṣe ìgbéyàwó yìí, wọ́n mọ̀ sí rere.
Amen.
Wọ́n mọ̀ sáyọ̀.
Amen.
Iṣẹ́ wọn máa lọ síwájú.
Amen.
Èṣù ẹ̀ṣẹ̀ kò ní ráyè láàárín wọn.
Amen.
A ti mọ ìbẹ̀rẹ̀ ìrìn àjò wọn àní mọ ìparí ẹ̀.
Amen.
Ẹ gbàdúrà fún wọn pé gbogbo ọ̀nà lọ́wọ́ á fi kẹ́ wọn.
Amen.
Àfọwọ́ kẹ́ wọn, àfọlá kẹ́ wọn ní orúkọ Jésù.
Amen.
In Jesus' name we have prayed.
Amen.
Friends, get up first. Friends, get up. Friends, get up. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kò easy. Ẹgbẹ́ wọn ṣe ìgbéyàwó ṣe gudugudu méje. Ọkọ ìyàwó yẹn need to get up. Get up. Ẹ̀hẹ́n. Oh yeah, in the name of the Father and of the Son. Ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Wọ́n yẹn máa sọ pé Ọmọ́wùmí ṣe borí o.
Ṣe borí.
To the left, to the right, to the left, to the right, to the left, to the right, to the left. Ẹ̀yin ṣe borí o.
Ṣe borí.
Bí mo ṣe ń jùdí torí ẹ̀, ṣe borí. Bí mo ṣe ń jùdí torí ẹ̀, ṣe borí. Ó yá, jùdí to the
Left side, to the left side, to the
And of the Holy Spirit.
And of the Holy Spirit.
Wọ́n ti jó gbàgbé ara wọn. Mami Alálùbáríkà, this ìdọ̀bálẹ̀ is for you and everybody in the Solo Kingdom. Mami àti gbogbo ẹbí mummy pátápátá, ìbá mi lọ́wọ́ àdúrà sí wọn. Wípé Ọlọ́run wà pẹ̀lú wọn, wọn ò ní ṣàìsàn lẹ́yìn ìgbéyàwó ìwọ̀n ò ní jáwọ́ àìsàn fúnra wọn lórúkọ Jésù. Òkú òkú àníírí kan tó jókòó láàárín wọn lórúkọ Jésù. Gbogbo wọn tó ṣàrẹ pátápátá pátápátá wọ́n jèrè ara wọn kalẹ̀ lórúkọ Jésù. There is good with them and all that concerns them. All that concerns them is blessed. Níwọ̀n yìí next year, ìkókó làwọn bàbá wọn ṣe lórúkọ Jésù. Kódà in 7 years, 15 children lágbára Ọlọ́run. Wọ́n bí ọkùnrin àbíró, wọ́n bí obìnrin àbíyè. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Ẹ̀yin ọ̀rẹ́ òye dìde. Ìtẹ̀sí ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́. Ìtẹ̀forípàdúrà tó. Ìtẹ̀forípàdúrà tó. Ọkọ ìyàwó sẹ́lẹ̀ o. Excuse me, please. Kò lè dìde o. Ah, alábàáṣe ẹ bá mi help wọn. Ẹ help wọn. Ẹ bẹ́ nígbà kan bẹ̀ yẹn.
From this side.
I will not see. I will not be able to Give him, give him, give him.
No see his face.
Peter, face
Ọkọ ìyàwó.
Face this side.
Ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Helen Ọmọ́wùmí Williams àbí o bẹ̀bẹ̀ fẹ́? I can't hear you. Ṣé ìwọ lẹ́yìn?
Look here, look here.
Ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Helen Ọmọ́wùmí àbí o bẹ̀bẹ̀ fẹ́?
Peter, Peter, Peter. Mo bẹ̀bẹ̀ fẹ́.
Good. Here is on camera so that the day will never come when he says Helen, Helen. Okay? Were you under pressure?
No, no.
Were you coerced?
No.
Did anybody bribe you to marry her?
No.
Did they force you to marry her?
No.
Tinútinú tọkàntọkàn ló fi fẹ́ Ọmọ́wùmí Susan. Yes or no?
Yes.
Yes. It is well with you in Jesus' name. Kẹ́tọ́ wá kúrò, I have to put test for you because inside ọ̀dọ̀ wa, ẹ máa ń bí lọ́wọ́. I want you to be, eh? Ẹ̀yin alákọ̀wé lẹ́yìn, àwọn dé akọ́bẹ̀rẹ̀. Praise the Lord. So we're going to take the physical test. I want to know how strong you are, how fit you are. Oh yeah, you will do everything like that. Oh yeah, kúrú gbẹ̀gà, kò gbé Jésù ga o. Kúrú gbẹ̀gà. Come on. Praise the Lord. Mommy and Daddy. Ṣé mo sì significance kan ṣe yẹn? Kẹ́lẹ́ wọ́n pé ẹ̀yin yẹn chassis ni tear rubber, tear nylon.
Oh, yes.
Never been touched.
Oh, yes.
Never been kissed before.
Yes.
Tear nylon ni. Give me, ah, I give you this before. No, now. Tear nylon lọ́wọ́ ẹ̀ now. Virgin, àbí? Baby shark.
Baby shark. Baby shark. Daddy shark. Daddy shark.
Typhoid.
Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ ayé.
Àyíká ìjọlẹ́sẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ múra yìí.
Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ ayé.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀ wá.
Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Ẹ kú ìtọ́jú náà. Ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi. Oya, my daddy, my daddy.
My daddy, my daddy.
Your son is faithful.
Your son is grateful.
Oya, abiyamọ fògo f'Olúwa, ẹ má dájọ́. Oya, ọpẹ́ mẹ́ta lè ló ṣe. Ọpẹ́ mẹ́ta lè ló ṣe.
Ọpẹ́ mẹ́ta ló ṣe. Láyọ̀, ó tọ́ láyọ̀, ó tún wá padà wálé. Ọpẹ́ mẹ́ta.
Oya, mọ̀ mi o. Omi èé. Ajẹ́wọ́mọ́. Apẹ́láyé wà lálàáfíà. Ajẹ́wọ́mọ́. Apẹ́láyé wà lálàáfíà. Ajẹ́wọ́mọ́.
Sweet mother, I never forget you.
You suffer, you suffer for me, yeah. Sweet mother, sweet mother, oh, Come and see, come and see my mother, eh, my mother, eh.
eh, oh.
Come and see my mother, eh, my mother, eh. Come and see my mother, eh, my mother, eh. See my mother, eh,
My mother, eh.
Amen. Oya, ní orúkọ Oya.
Ọkọ Jẹ́. Are we ready? Are we ready? In the name of the Father. Okay, mummy, wọ́n ní káwọn tó dọ̀bálẹ̀ fún yín, káwọn fẹ́ náwó fún yín. Àwọn fẹ́ kẹ́ báwọn jó. Mummy, ẹ má bínú time ọmọ yín ni o. Ó yẹ dìde mà. Mummy, ó yẹ dìde mà. Mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé o.
Ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀ o, abiyamọ fògo f'Olúwa. Ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀ o, abiyamọ fògo f'Olúwa. Ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀, abiyamọ fògo f'Olúwa. On a straight line. Ó yá, on a straight line.
Àwọn straight line, ẹ̀pẹ̀lẹ́, ẹ jókòó mà. Ìwọ ayọ̀ onítọ́lọ́rọ̀ yìí mà. Láti ayọ̀ ayọ̀ tún ní. Láti ayọ̀ ayọ̀ tún lórúkọ Jésù. On a straight line, everybody. In the name of the Father. Abẹ́ṣin pants me. And of the Son. And of the Holy Spirit. Mommy, Daddy, uncles, auntie, gbogbo onílàjẹ pátápátá, ẹ bá mi lọ wá àdúrà sí wọn. Ẹni ìgbésẹ̀ tó gbé yìí, wọn ò ní regret ẹ̀ lórúkọ Jésù. Ìgbésẹ̀ tó gbé yìí, wọn ò ní regret ẹ̀. Kàkà kan ní à kí tí mo ní màmá ṣe ní ìṣẹ̀ tó ń sọ bẹ́ẹ̀, wọn ní káká ní mo mọ̀ pé èdè tó ní ìlú láti tètè ṣe lórúkọ Jésù. Àsìkò yìí wọ́n mọ̀ sí re, wọ́n mọ̀ sáyọ̀, wọ́n mọ̀ sí ìgbéga ní orúkọ Jésù. Ire, àánú àti ayọ̀ á máa tọ̀ wá lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé wọn. Ilé wọn shall be peaceful. Ọ̀nà wọn shall be fruitful. Iṣẹ́ ọwọ́ wọn shall be peaceful in the name of Jesus. In Jesus' name we have prayed. Amen. Ó yá, ẹ dìde. Ẹ dìde, ẹ dìde. Rise up in the name of the Lord. Ẹ dìde, ọkọ ìyàwó. You too can stand up. Amen. Oh yeah, sit between mommy and daddy. Part of the bridal train, please go out and meet your bride now so you can dance in with her. If you're part of the bridal party, now is the time. Please go outside and meet the
Ó ti bẹ̀rẹ̀ bàbá ẹ má fagídí tí ọ̀dọ̀ ẹ má fi lè ẹni balẹ̀ ló lè mọ̀ àbó lè ṣàlàyé àwọn ọmọ bẹ́ẹ̀ ti pa kí ọmọ mi tó bá mọ̀ lókè lókè la máa lọ ẹgbẹ́ ìṣẹ̀dá ìyàtọ̀ bébí bá ọkọ̀ mi láyé kí n fẹ́ràn kan jẹun.
Kò jẹ́ lóòótọ́ ọmọ ṣé wọn ní ìgbà ẹgbẹ̀rún ọmọ Vanessa. Ẹgbẹ̀rún ní kẹ́kọ̀ọ́ ìsìnlẹ̀ta ògbóró lọ́nà. Àìsùkè ike ike mama ẹ̀dẹ̀mẹ́ tó lọ ó di dandan. Super ṣàkè dance ọmọ orí làṣàkẹ́ lọ́dọ̀. Baby, you catch my feelings, ah. I get you big, you dey shine my head like Ghana. This your booty, I you from Ghana. Ọmọ ló lè ká màá nà má ṣe lè kọ́ mọ́. This your booty tutu gan, ó ká lè sọ́mọ́. Gàdí ẹ̀fẹ́ kò ṣe rọra into your father. Ọmọ ológun ló máa kà sá. No pressure, wọ́n dà mọ̀, ọ̀gá díẹ̀ mi lọ lọ́bọ̀. Wà Amẹ́ríkà lọ fún tọ̀, akátá wọn pọ̀ lọ́pọ̀. Plenty, plenty ọmọ wọ́n fẹ́ jẹ́ kí sálẹ̀. Orí mi ló yọ mí, ọ̀gá ìbátan.
Let me kiss your lips before we sleep for night. Ooh, baby, come with me, a thousand miles. You better go. She likes me, she gon' be baby, I got that. You know I like you so.
Okay, who is in the garden? Who is in the garden? Can I come and see her? Can I come and see her?
Oṣù tó dàgbà ní àbíyè oríire, ó yá kí ni ó máa dúpẹ́ lẹ́yìn o.
Fi ẹ̀yìn ẹ̀ gbọ́mọ ọmọ. Bó bá ṣe ń fi orókún ọ̀tún kúnlẹ̀, á máa fi tòsì dìde ní orúkọ Jésù. Iṣẹ́ tiẹ̀ àti tọkọ á máa gòkè sí. Kò ní bèrè ìtìjú ní orúkọ Jésù.
Amen.
Ẹni tó ń kẹ́, ẹni tó ń yẹ̀ ni, and she will continue to be honored in the name of Jesus.
Amen.
Everybody please pray for her. This is important. Ẹ bá mi ṣàdúrà fún un. Ilé ọkọ àrùn Ọlọ́run lórúkọ Jésù. In Jesus' name we are praying. Stand up. Where is her veil? Where is her veil? Okay, mommy, ẹ bá mi dìde. Ẹ dìde. All right. Give mommy the veil. Give the veil to mommy. Ẹ sún àárín báyìí. Ẹ sún àárín báyìí. Please let them stand like this. Let her be comfortable. Mommy, ẹ bá mi mú veil yẹn. Ẹ fi kún ara ẹ̀. Gbogbo nǹkan tí ò bá da ẹ̀gbọ́n dànù, gbogbo àìsàn dànù, gbogbo àṣírí dànù, gbogbo àìtẹ̀síwájú dànù. Pé lórúkọ Jésù ọ̀nà á là fún ẹ. Ẹ̀gbọ́n dànù. Ikú àìtọ́jọ́ ẹ̀gbọ́n dànù. Pé she will not become a widow in the name of Jesus. In Jesus' name we have prayed. Mommy, I want you to do the veil like this and use it to cover her. As she entered the new face, ẹ kàn gbọ́n ẹ̀hẹ́n kẹ́ wá fi cover ẹ̀. Ẹ o, ẹ fi cover ẹ̀. Ó yá, ẹ bá mi dùn ún. Ẹ jẹ́ kí àyà yín kan àyà ẹ̀. Bí ọwọ́ yín kan ẹ̀yìn ẹ̀, kí yín kan ẹ̀yìn ẹ̀, ẹ wá bá mi ṣàdúrà fún un. Ẹ ṣàdúrà fún pé ẹ fọ́mọ tí yín lọ́yàn, ilẹ̀ fún ẹ kóun náà fọ́mọ tiẹ̀ lọ́yàn. Pé ikùn yín lẹ fi gbé, òun náà fi inú tiẹ̀ gbé ọmọ. Ẹ sọ pé ẹ̀yìn ẹ̀, ẹ̀yìn lẹ fi pọ́n, ẹ̀yìn tiẹ̀ náà, òun náà fi pọ́n ọmọ. Ẹ gbàdúrà fún kẹ́ni pé nílé ọkọ tó ń lọ ẹ̀ á ṣe rere. Ẹni ọmọ mi ṣohun rere tirẹ̀ á dára o. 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 Lórúkọ Jésù la gbàdúrà, wọ́n máa wọnú ẹ̀mí. Amen. Amen. Tó ti lọ, Olúwa jọ̀ọ́, gbé mi sókè. Mo débẹ̀, mo débẹ̀, mo débẹ̀, mo débẹ̀. Ibi táwọn mi láti bá wọn, mo débẹ̀. Mo débẹ̀, mo débẹ̀. Mo débẹ̀, mo débẹ̀. Ibi táwọn mi láti dára, mo débẹ̀. Mami, mo lọ bá ti ẹ̀ dìde welcome newborn baby mi. Your newborn baby has come. Mommy, I will stand up and dance with her. But ẹ last one yìí ti dé. Ẹ bá mi welcome last one yìí. Sọ pé èmi ló ní ìyá ọkọ mi o. Èmi ló ní ìyá ọkọ mi, ó mú mi lọ bí bẹ̀rù yóò èmi ló. Èmi ló ní ìyá ọkọ mi o. Ní màá bí ìdẹ́rù orí ló pé. Èmi ló ní ìyá ọkọ mi o. Èmi ló ní ìyá ọkọ mi, ó mú mi lọ bí bẹ̀rù o. Èmi ló. Èmi ló ní ìyá ọkọ mi o. Ní màá bí ìdẹ́rù orí ló pé. Amen. And so shall it be in Jesus' name. Àti promise wọn lè pé first born, ìbejì ni, second one, ìbejì, third one kọ́, ìbejì, àmọ́ wá ṣe family planning. In Jesus' name. Mo bẹ̀rẹ̀ jókòó. Oya, kneel down before mommy and daddy. And everybody. Gbogbo wa pátápátá, ẹ bá mi náwó àdúrà sí i. Pé ọmọ tuntun tó wọlé ẹbí wa wá yìí, á so èso rere. Àsìkò tó wọlé wa yìí, á rí adùn, á ríre, àwọn náà mọ̀ sí re ní orúkọ Jésù. Ẹ sọ pé á tù wá lára o, á tù ẹ́ lára o. Á tù ẹ́ lára o. Ẹ sọ pé á tù ẹ́ lára o, á tù ẹ́ lára o. Ọlọ́run yìí, ilé wa o, á tù ẹ́ lára o.
No, mirrorless mirror. RP Canon.
Take a picture before you get to this. Let's take a picture here and then take a picture here.
RP mirrorless.
Oh, yeah, yeah, fast, let's do fast, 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 fast.
Never endure our marriage will endure it. That the light of the pleasant places. We have a goodly heritage. The joy of the Lord is our strength. We rise from grace to grace, from glory to glory. In the name of Jesus.
But I'm in the
It is well with our children. It is well with our friends. It is well with everybody around us in the name of Jesus. Báwo mi gbowó oṣù sẹ́?
Èmi ni ọkọ̀ fún ọ, àsìkò tó dé làwa ń lò ó.
Àsìkò tó dé làwa ń lò ó. Bàbá mi gbowó oṣù. Èmi ni ọkọlọkọ mi, ọkọlọkọ mi, ọkọ mi ìṣàkọ olúyà o. Ọkọ mi ìṣàkọ olúyà o. Ọkọ mi ìṣe.
Ọ̀pọ̀lọpọ̀ mi.
Ọkọ mi ìṣàkọ olóṣù o.
Ọ̀pọ̀lọpọ̀ mi. Ọkọ mi kì í ṣe kọ́ olúyàwó.
Ọkọ mi ìṣàkọ olóṣù o.
Bóyá ẹ̀jẹ̀ ń kọ́ ọkọ̀ mi lé. Ẹ̀jẹ̀ ń kọ́ ọkọ̀ mi lé o. Ìgbà tí mo lálẹ́ níbì kan, ẹ̀jẹ̀ ń kọ́ ọkọ̀. Bóyá ẹ̀jẹ̀ ń kọ́ ọkọ̀ mi lé. Ẹ̀jẹ̀ ń kọ́ ọkọ̀ mi lé o.
Ṣé ti tó?
Ìgbà tí mo lálẹ́ níbì kan, ẹ̀jẹ̀ ń kọ́ ọkọ̀ mi
For now. Amen. She said it's okay for now. Ẹ bá mi pọ̀, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyàwó. She's a contented bride. Please sit down. On this day, the 12th of June, 2026, the family of Williams give their daughter Omowumi Williams to the Malomi family in the name of the Father and of the Son and of the Holy Spirit. Amen. And two families now become what? One. And ìbá ṣe ń bára wa dòwò pọ̀. A ò ní kábàámọ̀ bá ṣe ń bára wa dòwò pọ̀ ká má dáná àtijọ́. Ká má dáná àtijọ́ o. Ọmọ má kú, káyọ̀ má kú, ọmọ má kú. Ká má dáná àtijọ́. In Jesus' name, this more shall be beneficial to both families to the very end in the name of Jesus.
Amen.
Àti mo bẹ̀rẹ̀ yín lónìí àní mo òpin yín lágbára Ọlọ́run. God bless you, God bless your union, God bless everybody present in Jesus' name. Tabarẹ́ni tó ń wá rú oore èyí, Adébẹ́yìn náà lórúkọ Jésù. Tabarẹ́ni tó wá láti ṣerú eléyìí fọ́mọ, àwa náà ṣe fọ́mọ lórúkọ Jésù. Ní orúkọ Jésù ní àgbàdúrà. God bless everyone. Have a nice day.
His own image and likeness. The God who was and is and is to come. The other potentate, who is the King of kings and the Lord of lords. You live in unapproachable light. The God whose no one physical eye has seen, neither will ever see. From everlasting to everlasting, you are God. We thank you for this occasion that you have approved the wedding and marriage that has just taken place. We therefore commit the husband and wife into your hands. May the Lord give them wisdom, knowledge, understanding to live together. We also thank thee for the guests who have come to this occasion. We are praying as they are leaving to their respective homes. Therefore, that they may get there safely. All the plans of Satan against any one of us may be vain in Jesus' mighty name.
Allow them, allow them, allow them. Please, can you allow them to dance forward? Hey! One time. We are Saturday. Everybody say one, two. Open space, open space, open space. Open space for them to dance. Okay. Open space, open space, open space. Hey! On your Saturday, it's a Friday evening. Come on, Everybody say. Allow them, allow them, allow them. Come on. Everybody say.
This girl
You go dance, you go dance, you go dance, you go dance. Say, Obi gele Obi, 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 Obi gele Obi. Yeah,
Dey get am, we dey get am. Allow them, allow them, allow them. Allow them.
Me sef go vex for sure. I be the new thing.
I no sure say you wan use original Gold City.
The champion, the lion is here.
That's Gold City Solar. Go City! Go City! Go City! Go City! That is Grace Mayana, the Professor Chairman. Go City, God bless you. Let's stick around, let's stick around. That is just a woman class. Yeah. Thank you. Thank you. Father, you're welcome, sir. God bless you. God bless you. Ọba Ìlàjẹ. You're welcome, sir. You're welcome, sir. You're welcome, sir. Ọba Ìlàjẹ. You're welcome, sir. You're welcome, sir. You're welcome, sir. Thank you. Na man dey always dey on. No be everything dem go teach you for marriage class. You understand? We are going to cut this cake with. We are going to cut this cake with the name above every other name. All right, I got the presence of Pastor Emeka on the block. You dey See you dey go. Senior man, you're welcome, sir. You're welcome, sir. I tap from your grace, sir. I tap from your grace. You're welcome, sir. Sir, you are just coming when we are about to cut this cake with the name above every other name, which means indeed you are an anointed minister. This quiz, ladies and gentlemen, somebody give me a capital letter J. We want to spell Jesus. Somebody give me a capital letter J. Supernatural letter E. Unbeatable S. A solid U. Chairman, you fit comot for that place? Jesus. So let's take it from the starting. Somebody give me a capital letter J. Supernatural letter E. An unbeatable S. A solid U. And a supernatural letter S. And that is. Somebody say, ah. I love this, I love this, I love this.
Like an angel in the morning, shooting star across the night.
Hey!
The most beautiful girl I've seen in all my life. Every second spent with you, it's like a day that starts brand new. Girl, I'm so amazed at all the things you do. Yes, I wanna give my whole life to you.
Hey!
So I promise you forever and for always. Girl, you are my sunshine.
Oh yes, sir. Hold the legend together. Let no man put us under. You will live forever. No retreat and no surrender. It's your happy day. Your happy day. It's your wedding day. Your wedding day. It's your happy day. Your happy day. It's your wedding day. Okay. Your wedding day. Your man feel so blessed and he feel so good for putting this ring on your finger. Everything nice and everything good. Yeah, I can see the ginger. Loving you, loving you, loving you, loving you. Your man is loving you, loving you, loving you. Your woman is loving you, loving you, loving you.
You continue to dey call am. So if people dey hear am, if they wan cry, make dem cry. Yeah o, yeah o.
Sunshine.
See, he say wetin? Sunshine. Somebody say sunshine. Yeah, that's why sun no too shine today, because sunshine dey here. Somebody say power. Now, in sunshine, which name do you call your husband now and forever?
Best choice.
Eh?
Best choice.
Best choice. Una dey follow dey hear me? Best. Now, please, I want both of you to hold each other. Look to yourself, eyeball to eyeball. Wait, hey, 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 hey. Blessing, wait, you say you don marry. I say, una look una sef eyeball to Peter, wetin be your plan? Honeymoon never reach, you don dey do this one. Una follow me see this groom o. Una follow me see this groom. Groom. Wife, hold your husband for the place where you know say if you hold am, you don hold am. Oga, hold your wife for the place where you know say if you hold am, you don hold am. Look your eyes, eyeball to eyeball. Until DJ stop to dey play music, now una stop to dey kiss. All the children, close your eye and open your mouth. One, two, three. Let's go. Comot the fan. Comot fan. Fan no be fan of kiss. Oya, let's go. One, two, three, go.
Journey it's full of ups and downs. No matter what you go through, I'll always be around. We'll take our hopes and dreams, turn them to reality, baby. Together.
All right, ladies and gentlemen, let's get the party started right away. If you know you are outside and you are here for Helen and Peter, ladies and gentlemen, this is the time for you to show them that love. And please, if you know you are not appreciating, go back to your seat. God bless you. See, I don't know what I do. That is Mayogu. Number one Lagos. Ashanti. Oh, Give them a chance. Who God bless? Ashanti. Oh, King of boys. Give them a chance. Ashanti Ashanti. Ashanti. Mayegun. Mayegun. Oh, Gbogbo Lagos. Gbogbo Lagos. Mayegun. Gbogbo Lagos. When I give them a chance. Yeah. Shoot, go back now. DJ, hold on. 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 If you don't say I no swear for you, abeg come out for here if you no dey spray money. Abeg, abeg, come out. Please shift if you are not spraying money. If you are not spraying money, please can you leave this place, please? Please, the rest of us, can we leave here, please? If you are, please, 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 don't join him and come the place, please. Please. What's going on? With the bride, please. Please, somebody call the bride for me, please. What is my Gbogbo Lagos? I call him the king of boys. Allow me to call you money, stop nonsense. Allow me to call you money, stop nonsense. Money must obey. Olórí ọ̀dọ́ one. Gbogbo Lagos. Olórí ọ̀dọ́ one. Mayegun. Oh, one. Wait. When you are big, you are big. Hey, take and play first. Take and play first.
Money na water.
Take and play first. Money na wetin? Oh! What do you want? What do you want? What do you want? What is Mayegun number one? I call him money stop nonsense number one. Normally, normally. I want to have the beautiful crowd of the dancing floor. Don't worry, your mind dey come. Mayegun. Give my voice the power, money too much. All this one, I will God don bless. All this one, I will God don bless. What am I? Yeah. Here we go. That is Mayegun number one. Oga, your wife don come.
I know say you dey miss am, she no come. We go dey, we go dey. Say, we go dey. See. God bless you, boss. God bless you. Ashanti! Ashanti! King of boys! Money no water for here. Ashanti! All this one, I'm gonna God bless. Nobody. Money choke, money choke, money choke. Hey, God. Ashanti! Ashanti! Olórí ọ̀nà. Now una dey see money, now una dey see money. Money choke. Only money. Only money. Ah. Oya, see Ashanti Ashanti. See Ashanti Ashanti. Ashanti Baba. Stop it. All this one, God bless them. Nobody. Ogbo. Ogbo. King of boys. Ashanti.
Let's do this, baby.
Yes, sir. Abeg, no dey blow camera like that o. Una see this. Abeg, come side,
Let's
Ashanti. King of boys, talk to me. King of boys, talk to me. Why you be tonight? Money no dey. Oh! Ashanti CEO. Expensive CEO. Where you are, where you are, where you are, where you are? Ashanti. King of boys. Money dey. Money choke. Money dey. Money choke. If you no dey spend money, no come this place o. As a mama don start. Bola mama don start. Bola mama don start. Bola mama don start. God bless you, boss. Ọya màmá mi. Ọya màmá mi. Ọya màmá mi. Ọya màmá mi. Happy birthday. Every level DJ. Every level blessing. Every level blessing. Every level blessing. Blessing, Baba. Yeah, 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 yeah. Here we go, say what? Turn it up, turn it up. Everybody, what?